Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Fídíò tí ó ń lọ lórí Imam Ògbómọ̀ṣọ́ àti Sheikh Basit Apọ́nlé Anabi. Imam sọ̀rọ̀ nípa pé wọ́n sọ̀rọ̀ nípa pé gbogbo ẹni tí ó bá ń kọ nínú ọmọ Alhaji wa Muhyiddin Ajani Bello tí wọ́n jáde láyé, kò sínú ọmọ Sheikh Muhyiddin Ajani Bello, which we all know that Alhaji wa Basit ni wọ́n bá wí. Wọ́n ń bá ọ̀rọ̀ bọ̀, wọ́n ń bá ọ̀rọ̀ bọ̀. So ọ̀rọ̀ yẹn lágbára púpọ̀. As a matter of fact, wọ́n mú similarities pẹ̀lú aya nínú Al-Qur'an wípé ó dà gẹ́gẹ́ bí ọmọ ànábì wa Nuhu ni. So tí wọ́n dẹ̀ ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn tó ń bá wo fídíò yẹn, kí wọ́n lọ wò kí wọ́n. Ìgbà tí mo rí fídíò yẹn ní alẹ́ àná, I was very shocked. I was like, "What?" So mo wá wo comment àwọn èèyàn. Alhaji wa Basit, àwọn náà mú response wá. Mo wo comment àwọn èèyàn lórí ẹ̀. Àwọn èèyàn ìdí méjì, àwọn èèyàn méjì ló pín sí. One, àwọn kan kí ìmáàmù wípé ìmáàmù wọn kú iṣẹ́ takuntakun, wọ́n la ọ̀rọ̀ mọ́lẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn. Àwọn èèyàn kejì dẹ̀ ń sọ pé rárá, this is very wrong, wrong timing, wrong message and wrong manner. Ìdí táwọn èèyàn méjì pín sí nìyẹn. Tọ́ ọ̀rọ̀ tí mi fẹ́ sọ ni kọ́lọ́run bá kí kókó mi lọ́wọ́ lórí ẹ̀. Number one, òun ni pé ọ̀rọ̀ tó bá jẹ́ sí pé ikhtilaf ó bá wà lórí ẹ̀, which means àwọn àáfàá jiyàn lé lórí, ẹnìkan ò ní authority lórí ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Tí a bá fẹ́ ṣe justice lórí mímọ̀ o, eléyìí kò sọ pé ẹnìkan ò tẹ̀lé ànábì àbẹ́nìkan tẹ̀lé ànábì rárá. If at all tí a bá fẹ́ ṣe justice lórí ẹ̀, ẹnìkan ò ní authority lórí ẹ̀. For example, ọ̀rọ̀ nípa orin. For example, ọ̀rọ̀ nípa niqab, kí obìnrin bo ojú, àwọn àfáà argue lórí ẹ̀ gan. Ọ̀rọ̀ nípa oúnjẹ Christmas, àwọn àfáà jiyàn lé lórí. Ọ̀rọ̀ nípa picture, àwọn àfáà jiyàn lé lórí. So kò wá máa dáa fún gbogbo onímọ̀ àbáfáà tí ó bá jáde sọ̀rọ̀ lórí ẹ̀ pé ó pọ̀ bẹ́ẹ̀ o, táwọn àfáà jiyàn lé lórí, tí wọ́n argue, tí wọ́n exercise knowledge lórí ẹ̀. Kò bá better fún gbogbo àfáà tí ó bá jáde àbí tí ó bá condemn àbí tí ó bá support, ibi tó bá dúró sí, mọ́kífù tóun bá wà ní kó sọ̀rọ̀ lé lórí pé ah, nǹkan báyìí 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 kò dáa lọ́dọ̀ títí wa, advice wa lè tẹ̀lé. But there is no authority lórí gbogbo ọ̀rọ̀ tó bá já sí pé argument bá wà lé lórí. Pàápàá jùlọ, àwọn èèyàn ń kọrin lójú ayé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, but we need to look at it critically. Báwo la ànábì ṣe relate pẹ̀lú wọn? Báwo ni ànábì ṣe treat wọn? So we need to understand, kò ní Ọlọ́run bá ní nǹkan kan láti la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé gbogbo ẹni tó bá kọrin kò ní iná ló máa wọ̀, àbí gbogbo ẹni tó bá ṣe nǹkan báyìí. But fún ara Ọlọ́run bá ló mọ̀ọ́mọ̀ wasakata an àṣìyá à Ọlọ́run bá fún ara ẹ̀, ó kàn mọ̀ọ́mọ̀ dákẹ́ lọ́rọ̀ àwọn kankan ni kákẹ́ mọ́ ń fà á, ká mọ́ ń fà á. So Sheikh Imam, àwọn kan ń bẹ tó yẹ pé èmi, particularly me myself, mo ti jáde wá defend yín rí, táwọn yẹn sọ̀rọ̀ sí mi gan pàpàpàpà, wọ́n dáàbò mi pẹ̀lú gan pé "I don't care." So but gbàtẹ́lẹ̀ náà ti dé, a gbọ́dọ̀ ṣàlàyé. Sheikh, ọ̀rọ̀ tó bá jẹ́ sí pé bóyá tí ẹ Imam, ọ̀rọ̀ tí ó bá jẹ́ sí pé controversy bá wà lórí ẹ̀, ẹ ní authority lórí ẹ o, ẹ l'authority lórí ẹ. Ẹ sọ mọ́kífù yín, ẹ dẹ̀ dó lórí mọ́kífù yín. So nǹkan tí wọ́n ń pè ní amanatul ilmiyya nìyẹn. Ẹ ṣe justice fún mímọ̀. So but kẹ́kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀ pé ẹ lágbájá lágbájá, àìmọye àwọn tó ń gbọ́ tó bá yín tó mọ̀ pé ìtẹ̀sọ́ lónìí, it is totally off the line. So ẹ̀dẹ̀ mọ́jẹ́ ká gbàgbé generation tí baba Sheikh Muhyiddin tí wọ́n lò, tí wọ́n fi ṣiṣẹ́, generation yẹn ti lọ o. Sheikh Muhyiddin náà lámbi tí wọ́n ti ṣe àwọn mistake, a gbọ́dọ̀ sọ bàbá ti lọ, wọ́n ti lọ nìyẹn. But tó bá jẹ́ títí pé generation tí àfa Muhyiddin lò, ṣé bàbá Muhyiddin Ajani Bello tí wọ́n lò ni wọ́n lò, ká ní pé bóyá we are is on our the same generation, Àwọn gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà yẹn, tí wọ́n sọ, tí wọ́n àwọn èèyàn kò fún wọn, kò sí wọn lẹ́nu. Òun kálukú ló kẹ́ gbé. Let me just go. And so we need to be very, very careful and we need to understand how to portray things, most especially ọ̀rọ̀ tó bá já sí pé argument bá ti wà lóye lọ́dọ̀ àwọn àfáà, lọ́dọ̀ àwọn àfáà. So Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, pride Islam lẹ́jẹ́. Alhaji wa Basit, Ọlọ́run bá sọ yín, Ọlọ́run bá wa foríjì bàbá wa Muyideen Ajani Bello, Ọlọ́run bá wa bò yín sùúrù, pride wa lẹ́jẹ́. So eléyìí ni message mi. Ọlọ́run bá wa, but ẹ má jẹ́ àgbàgbé, gbogbo ẹni tí ó bá gbọ́ orin, kó gbọ́ orin tó bá ní, tó bá wúlò, kó má gbọ́ orin ìgbọ́kúgbọ̀. Ibi tí mi dúró sí ni. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.